Ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ Muyideen má ti wá di nǹkan mi báyìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Muyideen àti ìyá ẹ̀ wọ́n ti gbéra lọ sọ́dọ̀ àwọn human rights lórí ọ̀rọ̀ tani? Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel kọ́ o, lórí ọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú ni. Bàbá Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, wọ́n ní báyìí kàṣà báyìí káwòdì, wọ́n ní bàbá Kọ́lá Olóòtú wípé irọ́ pátápátá ni bàbá ń pa mọ́ Muyideen. Nítorí ìdí èyí kọ́, ọ̀rọ̀ tá à ń sọ yìí nǹkan ṣe kékeré o. Ó ṣeé ṣe ibi tọ́rọ̀ yìí ń lọ, àfàìmọ̀ kan má fa bàbá Kọ́lá Olóòtú lọ sílé ẹjọ́ o lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ̀yìn tó bá ṣe ìwádìí, torí wọ́n ti ní wọ́n máa ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà, wípé tó bá jẹ́ pé irọ́ bàbá Kọ́lá Olóòtú ń pa lórí ọ̀rọ̀ Muyideen, ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n fún yín lọ́rọ̀ fẹ́ kẹ́ ẹ lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀, bí wọ́n ṣe bí Muyideen àti ìyá ẹ̀ bọ́n ṣe pàdé àpòpọ̀ tí wọ́n gbé bàbá Kọ́lá Olóòtú lọ sọ́dọ̀ àwọn human rights. Ẹ má jẹ́ ń da yín lágara, ẹ jẹ́ kí n fún yín lọ́rọ̀ fẹ́ kẹ́ ẹ wá lọ wo bó ṣe ṣẹlẹ̀.
A rí yín ní ọ́fíìsì wa ní àná, but torí pé à ń travel, so a lè attend sí yín. So now, kí ló gbé yín wá sí ọ́fíìsì the Focal Point Human Rights Initiative? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n sọ tán fi against mi ní social media, ọ̀rọ̀ yẹn ló gbé mi wá sí ọ̀dọ̀ yín bíbá lórí ọ̀rọ̀ account number tí Mr. Kẹ́hìndé tí wọ́n ní wọ́n send sáwọn, pé tí wọ́n ní àwa send sáwọn pé ẹni tó bá ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number yẹn, àwọn máa fún ẹni yẹn ní 1 million. Tó ń bẹ̀rẹ̀ sí ní wá ẹni tó ní account number yẹn káàkiri. Meanwhile, account number yẹn dẹ̀ lélẹ́yìí, èmi ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu bíjọ́ mẹ́ta yìí ni mo sọ̀rọ̀ nípa 5 million tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n parọ́ ẹ̀ mọ́ mi wípé Mr. Kẹ́hìndé kan ó gbé 5 million fún mi, alájà kan ó gbé 5 million fún mi, báàgì aṣọ méjì, wọ́n fẹ́ rán mi ní Mẹ́kà, wọ́n fẹ́ ṣe nǹkan tí mo ní. Bàbá Kọ́lá Olóòtú, ìtọ́jú yóò bá tó, ẹ má sọ o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àfi bó tún ṣe di ní àná tí bàbá Kọ́lá Olóòtú tó gbé ọ̀rọ̀ tí ò nítumọ̀ kan jáde lórí social media wípé account number kan tí wọ́n send sí Mr. Kẹ́hìndé, pé ẹni tó ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number tó send tó ní account number yẹn, àwọn máa fẹ́ nìyẹn ní 1 million. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀gbọ́n tó ní, bọ̀dà tó ní account number yẹn káàkiri. Account number yẹn, èmi Muyideen ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe wáyé òlélẹ́yìí, jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò tọrọ owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, mi dẹ̀ béèrè owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Èmi àti Mr. Kẹ́hìndé àdẹ̀ kì í jọ ń ṣe ọlọ́rọ̀. Mr. Kẹ́hìndé yẹn òun ló fún wa ní, ló fún wa ní, ló donate, ló fún wa ní màálù tèmi àtìyàwó mi fi ṣe wedding wa. Mr. Kẹ́hìndé yẹn ọ̀rẹ́ Àgbàlá Gabriel ni. Mr. Kẹ́hìndé yẹn ló fún wa ní màálù tá a fi ṣe wedding, tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà náà lọ. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún fẹ́ mú mi lọ sí Amẹ́ríkà tí mo ní Àgbàlá Gabriel block ẹ̀ pé kó má mú mi lọ sí Amẹ́ríkà, tẹ́ ẹ bá rántí live video tí mo ṣe.
Máa gbọ́.
Yes, sir.
Mr. Kẹ́hìndé yẹn, báwo lòun ṣe jẹ́?
Yes, sir. Ẹ ṣe. Mr. Kẹ́hìndé yẹn ọ̀rẹ́ Àgbàlá Gabriel ni. Ó máa ń follow gbogbo program Àgbàlá Gabriel ní social media. Ó dẹ̀ máa ń donate sí account Àgbàlá Gabriel fún àwọn tó bá nílò ìrànlọ́wọ́.
Ṣé now ẹ máa gbọ́ mi.
Yes, sir.
Ìgbà tí Mr. Kẹ́hìndé yẹn Ṣé Mr.
Yes sir.
Kẹ́hìndé yẹn ló pè yín àbẹ́yìn lẹ pé Mr. Kẹ́hìndé pé ẹ ní ìdí owó kó fún yín?
Ẹ ṣé gan sir. Mr. Kẹ́hìndé yẹn, mi ò ní nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn lọ́wọ́. Mr. Kẹ́hìndé yẹn ó láti lọ bá ìyàwó mi, ó láti lọ gba nọ́mbà mi, ó nọ́mbà mi lọ́wọ́ ìyàwó mi láti pè mí. Mr. Kẹ́hìndé yẹn gbọ́n mọ̀ pé nọ́mbà mi ni pé Muyideen, rògbòdìyàn ìjà tó ń lọ láàrin ìwọ àti Àgbàlá Gabriel, kí ló rò pa lè ṣe sí i tí ìjà yẹn fi máa settle? Mo ní èmi ò bá Àgbàlá Gabriel jàjà kankan mọ́, mo ní ò sí wàhálà kankan láàrin èmi àti Àgbàlá Gabriel mọ́. Ó wá ní òkè tí ò bá wá síjà kankan láàrin èmi àti Àgbàlá Gabriel, pé kí ni ìrànlọ́wọ́ tí mo rò pé òun lè ṣe fún mi? Mo ní ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún mi lọ́wọ́ tí mo wà yóò kọjá wípé mi ò níṣẹ́ lọ́wọ́ mọ́ báyìí, mo ń rìn káàkiri ni, mo fẹ́ gba ṣọ́ọ̀bù, mo lè fẹ́ ra ọjà sí ṣọ́ọ̀bù. Ní Mr. Kẹ́hìndé ẹ bá ní tí màá bá ra ọjà sí ṣọ́ọ̀bù tí màá dẹ̀ gba ṣọ́ọ̀bù, pé èló ni màá fi gba ṣọ́ọ̀bù tí màá fi rajà sí ṣọ́ọ̀bù? Mo ní tí màá bá gba ṣọ́ọ̀bù tí màá rajà sí ṣọ́ọ̀bù, mo ní màá ní tó 5 million. Mo ní à lò tó 5 million torí ṣọ́ọ̀bù tí wọ́n, ọjà wa náà dẹ̀ lélẹ̀ ó ti wọ́n, ọjà phone accessory ó ti wọ́n, charger phone gbogbo ẹ̀ báyẹn ló ti wọ́n. Mr. Kẹ́hìndé yẹn bá ní ọ̀dà kò sí problem, pé bọ́ òun máa send owó sí mi tí màá fi gba ṣọ́ọ̀bù tí màá dẹ̀ fi ra ọjà sí ṣọ́ọ̀bù, ṣùgbọ́n àṣírí yẹn mo gbọ́dọ̀ jẹ́ kí àṣírí yẹn ó wà láàrin èmi àti òun ni o, pé mi gbọ́dọ̀ jẹ́ kí Àgbàlá Gabriel ó mọ̀ sí àṣírí yẹn. So bí mo ṣáṣe bọ̀, èmi ò wá ní àkáǹtì o, bọ̀ mo ní àkáǹtì nọ́mbà ẹ̀gbọ́n mi tí mo lè send sí Mr. Kẹ́hìndé. Ah, Mr. Kẹ́hìndé ní ṣé ẹ̀gbọ́n mi tí mo trust ni? Mo lẹ́gbọ́n mi tí mo trust ni. Mo ní ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Mo ní ẹ̀gbọ́n mi tí mo trust ni, pé lórí àtọ́n bá send owó yẹn àti rí owó yẹn gbà nínú àká, yóò fún mi lówó mi instantly ní tẹ́ bá ti send owó sàkáǹtì ẹ̀, pé ẹ jẹ́ fún yín ní account number yìí. Bí mo ṣàṣe fún Mr. Kẹ́hìndé yẹn ní account number bọ̀dá mi yẹn nìyẹn, with hope pé Mr. Kẹ́hìndé yẹn máa send owó yẹn sínú àkáǹtì yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ máa gbọ́.
Mo bá send account number yẹn.
Ẹ máa gbọ́. Láti àtẹ tí wàá send account number.
Yes, sir. Yes sir.
Ṣé ẹni tí ẹ send account number ǹjọ́ sọ fún yín pé òun rí owó kankan?
Ẹni yẹn, bọ̀dá mi yẹn ò rí owó kankan nínú àkáǹtì yẹn láti gbà yẹn títí dìsìn, tí tó fi dìsìn.
láti gbà yẹn tó fi dìsìn. Now, kí wàá ní ọ̀rọ̀ tí Chief Kọ́lá Olóòtú, kí ni wọ́n sọ tí ẹ̀yin fi wá síbí báyìí? Torí pé ẹ jẹ́ kó yé wa yí pé ẹ̀gbọ́n yín yẹn, nígbà tán ti kéde, tán kéde sórí social media yẹn wípé ẹ̀gbọ́n yín yẹn bẹ̀rẹ̀ sí panic, pé in fact ẹ̀mẹ́ta ló dákú, àbí?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wọn ò jẹ. Now Now, ẹ̀gbọ́n yín yẹn, ẹ ló ti fi pé ó ti fi like pé òun wà ẹni tí wọ́n ń wá, wanted.
Ni wọ́n fi ń lọ òun. Bẹ́ẹ̀ni.
Tó ti yé.
Bọ̀dá mi yẹn sá káàkiri ní báyìí.
Now, a dẹ̀ ti àwa náà dẹ̀ ti pe nọ́mbà wọn bíbá yìí nísìnyí tí Tí ò lọ, àbí?
Nọ́mbà yẹn ò lọ.
Bẹ́ẹ̀ni sà.
Now, ẹni yẹn tí nọ́mbà wà lọ́wọ́ rẹ̀, tí fọlákà nọ́mbà, ṣé ẹni yẹn ó sọ fún pé òun receive ẹni owó kankan?
Bẹ́ẹ̀ni. Ẹni bọ̀dá mi yẹn ò receive owó kankan nínú lákàntì ẹ̀ Látìgbà tí Mr.
Ẹ ṣúọ̀?
Kẹ́hìndé yẹn ta ti send account number.
Kí ló wá bí pé wọ́n ń wá ẹni yìí pé tó bá rí i?
Ẹ ṣé, mo dúpẹ́. Màá ṣàlàyé n tó ṣokùnfà n tí Kọ́lá Olóòtú fi ń tó fi ń sọ Aburú nípa mi láti fi rope mi lójú àwọn lójú aráyé, lójú ní social media.
Sọ nǹkan sọ yẹn.
So n tẹ́mi rí láàrin yẹn ni wípé ó láti jẹ́ wípé Kọ́lá Olóòtú ti gba owó kan lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Owó tí Kọ́lá Olóòtú gbà lọ́wọ́ Mr. Kẹ́hìndé yẹn ni Kọ́lá Olóòtú fi ń rope mi lákọ̀ọ́kọ́, tí wọ́n fi lọ mimic ohùn mi, tí wọ́n sọ wípé èmi mo gba 5 million lọ́wọ́ Mr. Kẹ́hìndé, ẹ alájà kan ó fẹ́ rán mi lọ Mẹ́kà, ó ṣe gbá kan, nǹkan kan tán fi rope mi tí mo fi jáde sí social media tí mo ṣe live video.
Ẹ máa gbọ́, ẹ máa Ẹ má dà pọ̀. Now, ṣé Alájà kan promise yín kò fẹ́ ran yín lọ Mọ́kà?
Alájà kankan ò promise mi kò fẹ́ rán mi Mẹ́kà.
Now, ẹ máa gbọ́. Now, alájà kan ò promise yín.
Alájà kankan ò promise mi kò fẹ́ rán mi Mẹ́kà.
Ẹ gbọ́ kọ́ kankan rí tọ́sọ pé alájà làgbájá ọkọ yóò fẹ́ ran yín lọ Mọ́kà?
Mi gbà kọ́ kankan rí pé alájà kankan rán mi ní Mẹ́kà.
So ẹ dẹ̀ receive aṣọ kankan rí?
Mi gba aṣọ kankan lọ́wọ́ anybody. Mi gba aṣọ kankan lọ́wọ́ alájà kankan.
So now, lẹ́yìn wá gbà yẹn, kò sí nǹkan tó jọmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ.
Yes sir. Kò sí nǹkan kan tó jọ mọ́ gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń sọ. Àríìrí sọ lásán ní gbogbo ọ̀rọ̀ tí
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́,
Wọ́n ní ọmọ
Kọ́lá
ẹ máa gbọ́.
gbọ́.
Olóòtú ń sọ.
Níta bá bí yín ni kẹ́ ẹ dáhùn, torí pé kìí ṣe ẹ̀yin nìkan tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ ń gbọ́ ara yín.
Yes sir. Bẹ́ẹ̀ ni sir.
Àwọn àgbáyé wọ́n ń gbọ́ yín báyìí. Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń sọ èdè Yorùbá, tí wọ́n ti gbọ́ èdè Yorùbá yé, tí wọ́n ti ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
So now, gbogbo àwọn tó sọ yìí pátápátá, kò sí kankan tó jẹ́ òdodo ń bẹ.
Kò sí kankan tó jẹ́ òdodo nínú gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú sọ.
Now, ṣé ẹ mọ orúkọ bí tẹ́ ẹ wà yìí?
Bẹ́ẹ̀ ni sir.
Orúkọ bí tẹ́ ẹ wà ní ọ́fíìsì Human Rights tá à ń pè ní the Focal Point Human Rights Initiatives, tá a mọ̀ sí Voices for the Voiceless.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
So now, tá a bá wá lọ wádìí ńkọ́, tá a bá rí i pé lóòótọ́ gbogbo àwọn nǹkan tó sọ yìí, torí pé àwa náà máa wádìí, a máa pe Chief Kọ́lá Olóòtú, a máa wádìí, a máa verify.
Yes sir.
Even tá a bá rí nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn, àwa náà máa verify sàn ti send owó yẹn, àkáǹtì wo náà send owó yẹn sí. Àwa gan ní interest nínú case yìí. So I need the proof of payment tán fi sanwó s'account yẹn àti amount wọ́n send sí orí àkáǹtì yìí, because Àkànní wà ní inú ìlú kí àwọn èèyàn kàn máa mislead gbogbo èèyàn. Now, mama, abala ìbéèrè tèmi fẹ́ bi yín nígbà tí ẹ wá síbí báyìí, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹni tí pé ó dákú lẹ́ẹ̀mẹ́ta, àbí pé láti ìgbà ẹ sọ nítorí bẹ́ẹ̀ ṣe sọ
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, ti sáká. Ó dákú o, òru ló ti pè mí títí dákú pé kóun má dára wọn má ti ń wá ń kí o. Bẹ́ẹ̀ sì ni síìmù tẹ́lẹ̀ yìí tó ní tẹ́lẹ̀ tí ń lò láti àgbàlá.
síìmù Mr. Muideen,
Torí pé kò ní fóònù lọ́wọ́, ó kì í bọnú sẹ́ẹ̀tì ẹni yẹn, ẹ̀gbọ́n rẹ̀.
ẹ̀gbọ́n rẹ̀.
Ìní Bùrà Kẹ́hìndé fi rí síìmù yẹn pè.
Ok,
Síìmù náà ni wọ́n fi send account number sí Bùrà Kẹ́hìndé.
ok.
Àtìgbà tá sì ti lo síìmù yẹn tá ti fi lò ó, ó ti yọ kúrò lórí sẹ́ẹ̀tì bọ̀dá rẹ̀ o. Síìmù gan, èmi gan fi mọ́ fóònù mọ́ bí mo ti fi pamọ́ sí bí mo ṣe wà yìí. Bọ̀ òun rebi sí àárí kankan.
But a sì lè rí síìmù yẹn
Bọ́lọ̀ bá pé a rí, èmi ò mọ bí mo sọ sí.
because ṣe rí màmá, ẹ máa gbọ́ màmá, gbogbo bá a ṣe ń pera wa, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, ìsáídà ẹ record ẹ̀ lọ́dọ̀ yín àbẹ́ record ẹ̀, it has been recorded already lọ́dọ̀ àwọn service provider, àwọn tí iléeṣẹ́ Glo, MTN, Etisalat and so on and so forth.
Kò ló nọ́mbà.
So gbogbo wọn yẹn, so wọ́n ní record lọ́wọ́, torí pé kíní yìí a fẹ́ wo kí gẹ́gẹ́ ni ó jẹ́ òdodo tó ti yé. Ní tó bá jẹ́ òdodo ni làwa ó dẹ̀ fi hàn aráyé. Now, Mr. Muideen ti jẹ́ kó yé wa pé ẹ̀gbọ́n wọn yẹn kò rí ẹni alert,
Kò rí o.
kò rí. Ẹ̀yin náà dẹ̀ yẹ kó yé wa pé kò rí lóòótọ́.
Kò rí o.
Sẹ́ni yẹn sẹ́ni tí a lè rí ni,
A lè rí tẹ̀pá wò sílé látàárọ̀, látàárọ̀ ní ìsèlú ní ọ̀yà sí.
torí pé ẹ bá wa mú ẹni yẹn wá, àwa náà fẹ́ rí i tó ti yé.
Tó náà wà ṣàlàyé
So tó bá jẹ mọ́ pé ká pé Chief Kọ́lá Olóòtú pé ẹ̀ńtẹ́yìn wà wá ti bá yín rí, àwa ti fẹ́ gba 1 million tí ẹlẹ́fẹ́ kó dà lẹ̀ tẹ́ promise tó ti yé.
fún yàn.
Láì kó 1 million lẹ̀, àwa náà ò ní fílẹ̀ o tó ti yé. Purpose yẹn fẹ́ rí wàá fẹ́ mọ̀ tó ti yé. So kò jù báyẹn lọ.
Ẹ ṣé o.
Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ ni Comrade Ayọ̀bámi, tí mo jẹ́ chairman the Focal Point Human Rights Initiatives.
Ẹ ṣé o. Ẹ ní dààmú o. Ọlọ́run àmín o.
So ẹ ṣé gan ẹ̀yin tí ẹ wá gba òní ẹnu wa.